Ó ṣe Ìlànà mo tẹ̀lé lọ sílé wọn ní Èbúté Mẹ́ta ń bẹ̀.
Àtọ̀lé.
Tí bá wọ́n ṣe ń kì í, ṣé mo ẹ mọ̀ pé àwọn ọkùnrin tó bá ti róbìnrin tó máa ní, "Ah, Júmi, báwo ni kíní kan?" Wọ́n á wò pé ilé yóò jẹ́ ilé torí ìyá mi
Mi ò ṣe orúkọ mi lójú mi mọ́ o.
Ìyá mi ò wọ yẹrí ni. Wọ́n wò pé ah, eléyìí kò ń ṣọ̀rẹ́ o. Ó dẹ̀ máa ní ó ní ìgbéraga ìyẹn Júmi.
Jésù.
Ah, Júmi máa ń gbéraga.
Ọ̀dọ̀ ta ló ń hó? Ìyọba, ẹ̀ hàn mí padà. Ọ̀dọ̀ ta ló ń hó? Ẹ̀ hàn mí padà. Okay.
Ọlọ́run kó ṣàánú fún wa ni. Ah.
Ẹ hàn mí padà, yọba. Mo rò bọ́dọ̀ yín ló ń hó ni. Ok, ọ̀dọ̀ Damlog ni. Ok, ọ̀dọ̀ yín ni. Ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ́ba.
Ọlọ́run ṣàánú fún wọn.
Ṣé kò ń ṣọ̀dọ̀ mi?
Ah, Júmi. A máa Nígbà ẹ̀jẹ̀ rẹ̀, ẹ mọ̀ ojú ò tí ì là lọ títí.
Ẹ ṣe o fún information yìí ma.
Júmi ọdẹ máa tẹnu bọ ọkùnrin ní títì báyìí. Wọ́n máa wò pé "Ah, ah, ajá ni ẹ̀mí." Máa ní jòjòjò, má máa tẹ̀lé mi mọ́. Ẹ kí ló ti pè ọ ẹ kí ló má ẹ ṣé mọ́lù fab, kí ló ń porúkọ ọmọ náà tó máa ń ṣe wérewère? Ṣé mo pé táìmù ìgbà kan wà tí ó ń rojọ́?
Karímọ́, Karímọ́.
Kàrímọ́ tó ń pe àwọn aráalé màmá ẹ̀. Ṣé mo pé pásítọ̀ ẹ̀, mo di ọ̀rọ̀ yẹn mú sọ́wọ́ sí mi báyìí. Pásítọ̀ ẹ̀ ní, ǹjẹ́ o ṣèwádìí kó tó tẹ̀lé màmá ẹ̀? Ṣó ṣèwádìí sí i? Ah. Ṣé bí àwọn family yẹn kọ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gidi gan, wọ́n ti ṣẹ̀. Tó ẹ pé mo rí nọ́mbà Júmi ni, ah, màá sọ burúkú ọ̀rọ̀ fún un pé sórí gbogbo nǹkan tí mo máa ń bẹ̀ sọ nígbà yẹn ni. Ó mọ̀ yẹ kó 35 lọ́dún yìí. Ìyẹn.
30, 35.
Wọ́n ní 32 ni o, àtọ̀lé.
Ṣé pé 32?
32 ni o.
Mi wà mọ̀.
So tó bá 35, that means pé àbúrò ẹ̀ náà, àbúrò ẹ̀ ó parọ́ éèjì nìyẹn dẹ̀.
35 ni, torí Júmi bímọ ní September, èmi bímọ ní October. Mi wá mọ̀ o, bóyá kò wá, bóyá èèyàn, bóyá jẹ́ pé fẹ́ lòmí ìtùnú, torí bímọ kiri ni, ọmọ kan bàbá kan, ọmọ kan bàbá kan. Ṣùgbọ́n màá dé ọ̀dọ̀ ọ̀gá mi, màá lọ béèrè nípa ẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ bá wa béèrè, a ní story yẹn onídòkúdò ni. So ẹ má bínú o, Júmi tẹ mọ̀ yẹn, ṣó ti pààyàn rí ni tọ́mọ ẹ̀ fi wá pààyàn?
Ah, ṣé wọn gbà tẹ́mi mọ̀, ah, gbogbo ayé yànjú gbà yẹn. Gbogbo ayé yànjú gbà yẹn. Mi wá mọ̀
Ẹ wàá mọ̀ bóyá ó ti pààyàn rí because ọmọ ẹ jẹ́ kó ká mọ̀ pé òun àti àbúrò ẹ̀ Yàtúndé ló pa màmá màmá wọn, pé òun náà tún pa ọkọ ẹ̀, ó pa kan lára àwọn ọkọ ẹ̀.
Àti ẹ gbogbo wa àjọ sí papọ̀ mọ́, ní kálukú ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ní kálukú ti lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Because ó wá sọ fún wa lọ́nà pé màmá òun ti pààyàn, ó ti pọkọ ẹ̀.
Oníkálukú wa ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ Gbogbo báyìí.
lọ́tọ̀ọ̀tọ̀. So ẹ̀
Torí gbogbo ìwà tó wù yìí náà ló jẹ́ kí n súnmọ́. Torí ìwà
Ìwà aláyé bàjẹ́ tó ń wù yìí.
Ìdílé onígbàgbọ́ lèmi ti wà, màmá mi ò kí ń lo earring. So mo wá ń wò ó pé, ah, báwo lọmọ ṣe máa rí báyìí, pé kò ló gbà tí mo máa dé ilé wọn. Ìyá ìyá ẹ̀ ló sọ, màmá wọn tètè.
Ẹ ọ náà ni wọ́n sọ pé màmá ẹ̀ ló pa ìyá ìyá ẹ̀, àbúrò ẹ̀ pẹ̀lú òun lọ́jọ́ pa ìyá ìyá wọn. According to Àtọ̀lé o, Àtọ̀lé ló sọ bẹ́ẹ̀ fáwa lọ́nà yẹn.
Ìyá ìyá wọn yẹn gbà ẹ̀jẹ̀, ó ń ta iṣu àtẹ̀wà. So mo wá lọ, gbà tí mo lọ síbẹ̀, mi ì bá màmá yẹn. Mo yà, èmi mo padà sí láti gba ẹ báyìí, mi tiẹ̀ débẹ̀.
Ọlọ́run yọ yín o pé ẹ̀ bá rìn.
Ah.
Because wọ́n ló ti, according to ọmọ ẹ̀ o, àkọ́bí ẹ̀ sọ pé ó ti pààyàn méjì rí. Òun la fẹ́ wá fẹ́ mọ̀ bóyá ṣéyàn méjì gangan ló parí ni.
Pé Ní nọ́mbà ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ní second born ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ló bí second born ẹ̀ fún.
Mi ò tiẹ̀ wú, mi ò rí gbogbo ìgbà tó fi ń bímọ. Mi tiẹ̀ súnmọ́ rárá, mi ì súnmọ́. Torí ọmọ kan náà wà tájọ́ ń kọ́ṣẹ́ ńgbà yẹn, Jọkẹ́ lórúkọ ọmọ yẹn. Òun àti ẹ̀ wọ́n jọ rìn, torí ní Sábó, ẹni tó bá mọ Sábó dáadáa, ilé epo kan wà lẹ́yìn. Sign bàbá bá sign fún kó pọ̀ ọmọ yìí. Bí ìyá ṣe ó pọ̀ ọmọ yìí náà ni.
Ha, Jùmọ̀kẹ́ dẹ̀ ló mú ọmọ yẹn lọ.
Ah, Jùmọ̀kẹ́ ló mú.
Ha, apààyàn ní Jùmọ̀kẹ́ o.
Ló mú lọ sọ́dọ̀ máa yẹn. Ah, ní Sábó bẹ́ẹ̀, wọ́n mọ ní Sábó police station, wọ́n mọ̀ dáadáa. Ah, ẹ wọ, Ọlọ́run kò ṣàánú fún wa mà. Mo kàn máa ń wà, mo máa ń wà ní ojú window ni, mo máa ń kàn bá yín tap.
Bẹ́ẹ̀ ni ó ní.
Ẹ jẹ́ kémi náà tiẹ̀ wọlé kí n
Bẹ́ẹ̀ ni ó ní mo sọ pé ó dà pé mo mọ ẹni yìí, ẹ mọ̀ pé mo lọ check pé wọ́n ní Sábó shareholder. Ó dà pé ọ̀kan mọ Sábó o. Ẹ gbọ́.
Sábó police station.
Wọ́n ní Sábó shareholder ló ń pè bẹ̀ ní police station yẹn. Èèyàn kan ló kọ science comment section mà.
Mi ì tiẹ̀ wá, mi ì tiẹ̀. Wow, ṣe rí pé Sábó yẹn, ilé epo Mobil kan wà ń bẹ̀, mi wàá mọ̀ bóyá yìí wà ń bẹ̀ jù sí.
Àwọn tó bá ń gbé Nàìjíríà máa mọ̀ dáadáa.
Mi wàá mọ̀ bóyá yìí wà ń bẹ̀. Ah, Ọlọ́run kó ṣàánú fún wa ni.
Àmì o.
Ah, àwọn èèyàn tí wọ́n ti rìn nínú ayé.
Apààyàn ni, wọ́n fẹ́ gbógun Mohbad lọ ni.
Ah,
Ṣe gbọ́ sórí ẹ̀ àti káàdì mọ́ sọ pé tí àkọ́bí Jùmọ̀kẹ́ sọ pé ìyá òun wọ aṣọ Mohbad.
Lọ́dọ̀ ẹ̀ yẹn, mo kò máa wò ó pé kí ló ń ṣọmọ yìí nígbà tí wọ́n fi mú
Àdúrà.
Èpè kí má sọ pé àdúrà tó ń sunkún, ó wò pé kí ló ń ṣọmọ yìí, àbó mọ̀ nípa ikú ọmọ yìí ni.
Èpè. Ó mọ̀ ni, òun ni first nurse.
Ah, ó mà ṣe o. Ah, ẹbí burúkú lẹbí yẹn o.
Ẹbí burúkú ni.
Torí ẹ̀ mo ń sọ fáwọn ọmọ.
Èèyàn kan ti sọ, godmother gan sọ, ó ní kán banish gbogbo ìdílé wọn kúrò Nàìjíríà.
Mo ti ń sọ pé màá béèrè lọ́wọ́ ọmọ mi, mo jẹ́ ń gbàgbé. Ó Mohbad ìgbà tó wá sí London, ìkan náà àwọn ọmọ mi lọ sí ibi show ẹ̀.
Níbo ó ti ṣe show? Because Polo ò tí ì gbé fídíò yẹn jáde fún wa, nídìí fídíò yẹn.
Ah, tó bá di láàárọ̀ sí, màá béèrè lọ́wọ́ ẹ̀.
Afẹ́ wò, Ìyábọ̀ ò tí ì gbé, Ìyábọ̀ àtọkọ ẹ̀ á rí fídíò yẹn, á nídìí fídíò tí mo bá
Ẹ máa sọ fún yín. Àwọn mẹ́ta, àwọn méjì, àwọn mẹ́ta náà jọ jókòó táwọn jọ ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ lọ́mọ mi, ọmọ mi ti wá sí Nàìjíríà lẹ́ẹ̀kan rí, ó wá lé òun Nàìjíríà pọ̀.
So a fẹ́ mọ fídíò yẹn because Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀, wọ́n gbé fídíò yẹn jáde.
Ó wá, ó ṣe show.
Bọ̀ kò ń ṣe inú London ló ti ṣe show, ẹ ní láti sọ bí tẹ́ ń gbé.
Mi wàá mọ area àbí tó ti ṣe show ní London.
Ṣé inú hall ló ń lò ní àbí just common, bóyá community hall?
Màá béèrè lọ́wọ́ Ẹ màá béèrè, màá sọ fún tó bá
Ẹ bá ń béèrè. Ṣé community hall ló ń lò?
Mo ní mo sọ, mo ní màá béèrè.
Because wọn lè ló bí àwọn ẹmọ O2 Arena tó wà ní Bristol yẹn, ká má rí picture yẹn lórí Google, àbí kí Mohbad kan máa ẹ tí gẹ́gẹ́ nǹkan tí mò ń sọ.
Wọ́n mọ ó yé mi.
Ẹ mọ èyí tó wà ní Bristol ní ìsàlẹ̀ ibi tí bus 32 345 345 máa ń gbà tá a bá ti kó mi police station Bristol, ibi tí bus 345 máa ń lọ, kò ń ṣe tàwọn train station o, tí ibi O2 kìíní yẹn.
Ẹ, mo mọ area bẹ́ẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí ká má rí lórí Google. So a fẹ́ mọ ibi pàtó tó ti ṣe, ti kọrin.
Tó ti ṣe kíní.
Tó ti ṣe show yẹn,
Màá béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn, màá béèrè lọ́wọ́.
Ṣé just restaurant ẹ máa àwọn restaurant bí àwọn Alabama? Ṣé bẹ́ẹ̀ yẹn ni? Ṣé àwọn joint kìíní yẹn ló ti ṣe àbí big one?
Màá béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́ ma, ẹ ṣe ma.
Màá béèrè, màá tó bá di ní tílẹ̀ bá mọ́, màá béèrè.
Because wọn kò lè mú Mohbad kúrò ní Nàìjíríà kọ́ dẹ̀ mú lọ sí joint restaurant níbẹ̀ yẹn, kò possible. Ẹ ti gẹ́gẹ́ nǹkan tí mò ń sọ, ibi tó yẹ pé àwọn èèyàn kì í pọ̀ ń bẹ̀.
Who is that? Okay.
Ó gbọ́dọ̀ jẹ́ big place tó ti ṣe.
Ẹ màá béèrè lọ́wọ́
Ẹ má lọ bíṣọ yín o, kí polo má lọ mú account yín o.
Tí mo bá ń gbọ́, tí mo bá ń káàkiri, tó bá ń sọ, màá wò pé ah, màá béèrè pé màá bì. Ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ music náà, the music, mo ní màá béèrè lọ ọmọ mi ibi tí wọ́n ti lọ ṣe show. Pé màá béèrè lọ́wọ́.
Because àwọn Ìyábọ̀ tí ì fi hàn wá àárí.
Ah, màá béèrè lọ́wọ́.
Ṣàdé Gbogbo ọmọ Nàìjíríà ń wò bóyá ṣé tòótọ́ nàbọ̀ parọ́, wọn lọ fọmọ yẹn ṣe nǹkan míì ní UK.
Òótọ́ dẹ̀ ni.
Tọ́wọ́ gádà àwọn boys, young boys, bóyá bíi méjì mẹ́ta.
Ọmọ mi sọ fún mi pé òun lọ sí show Mohbad, ó ní àwọn jọ jókòó, àwọn jọ sọ̀rọ̀, ó dẹ̀ ní ọ̀rẹ́ kan tó jẹ́ cameraman. Ó ní mo dẹ̀ mọ ọmọ yẹn náà lóòótọ́. Ó ní ọmọ yẹn wá sọ fún mi àtọmọ mi, ó wá ń sọ fún ọmọ yẹn pé ṣèbí àwọn rí Mohbad, ó ní àwọn jọ sọ̀rọ̀, pé àwọn jọ ń sọ̀rọ̀. Ó ní tí Mohbad bá sọ fáwọn pé òun ní problem, ó ní àwọn òun máa sọ, ó ní ṣé tóun bá mú wá sílé wa, ó ní ṣé màá lè ní? Ó ní mi nílé torí ìyá boys mi ní.
Bẹ́ẹ̀ni, mo ti rántí yín.
Ah, mo ní mi nílé, mo ní màá
Ẹ ti wá sọ́dọ̀ God protection náà rí.
Ẹhẹ́n.
Ẹ̀yin ni mò ń sọ lánàá. Ẹ wo ẹni tí mò ń sọ lánàá ní gbogbo ilé nígbà tá à ń ṣe analysis lálẹ́ àná, ẹni ni mò ń sọ.
Tó bá tílẹ̀ bá mọ̀, màá béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ jọ̀ọ́ ma, God bless you ma.
Eré àbò akókò aṣọ wa ní, "I'm not going to your Nigeria anymore again."
Ọmọ ọlọ́mọ máa lọ Nàìjíríà mọ́ o, ìlú òṣì nílùú yẹn, astagfirullah.
Ọlọ́run ò lọ. Ẹ mo ní kó jẹ́ ká jọ ṣeré lọ ní, ah, no, no, No.
Irọ́. Ẹ mú lọ sí
Ah.
Ẹ mú lọ sí Dubai, ẹ mú lọ sí.
Ah, àwọn tó máa ń lọ holiday káàkiri. Àwọn kò sọ pé òun fẹ́ lọ Nàìjíríà rí. Èyí tó
Ẹ mú lọ sí kí ló ń porúkọ bíbá yìí?
Wọ́n ti lọ Dubai, wọ́n ti kò ń ṣeré lọ Nàìjíríà.
Ẹ mú lọ Qatar.
No.
Kó lọ ṣeré bẹ̀. Kó lọ sí Amẹ́ríkà, kó lọ Canada, kó lọ àwọn ìlú gidi. Nàìjíríà tẹ́ẹ̀ ní lè sùn.
Canada ni àkọ́bí mi wà pẹ̀lú ìyàwó ẹ̀.
Ẹ ní lè sùn Nàìjíríà kẹ̀. No, no, no ni.
Ọ ti ní Àwọn ò lọ.
Astagfirullah.
Ìkọ́nù wọn náà máa tẹ̀lé mi lọ Nàìjíríà tẹ́lẹ̀ ni. Ó ní mọ́, ó ní, "This is Nigeria, I'm not sure." Mo ní ẹ̀ èèyàn máa ń forí ara ẹ̀ pamọ́ ni. Tí bá lọlé, ẹ wò máa, tí bá lọlé mà, ẹ lè mọ̀ pé ìlú òyìnbó mo ti wá.
Ẹ bọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe kọ́ làwọn ọmọ máa ṣe, kò sí bọ́ ṣe fẹ́ pretend.
Ah, bẹ́ẹ̀ ni ná, bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Kò sí bọ́ ṣe fẹ́ pretend.
Kápá àkàrà mi ni màá máa wọ̀jọ́.
They cannot pretend ọ̀rọ̀ ẹnu wọn. Even gan ẹ̀yin tó ẹ jẹ́ àgbàlagbà kan bó ṣe bẹ́ẹ̀ ṣe lè pretend tó, wọ́n máa mọ̀ pé lóyìnbó lẹ̀ tiwa.
Ìgbà míì tí bá wọnú báǹkì, a ní à àyè yìí lélẹ̀ mánáyè ta ni.
Because ẹ máa gbàgbé ọ̀rọ̀, ẹ máa gbàgbé nǹkan tẹ́ fẹ́ sọ.
Aláyè, mo rántí Nàìjà tí mo lọ gbẹ̀yìn, mo ní kí n lọ sí báǹkì pé kí n lọ gbowó, kí n wá lọ rẹpẹtẹ. Ah, wọ́n sọ pé lórí line ó ti yẹ kí wọ́n rí èèyàn tó máa dáyàn lóhùn, ṣẹ́mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe mí báyìí. Àwọn èèyàn máa bá yín, wọ́n máa ní, "Excuse me, what do you want to do? Do you want to pay or do you want?" Wọ́n á jẹ́
Mi rò bóyá rẹ̀ wá Nàìjíríà.
Esma, mo pariwo, mi mojú tí mo fi pariwo gbàtẹ́sẹ̀ ń dùn mí. Mo ní, "Why you do like this?" Why mo ṣe pariwo?
Ọmọ àti mọ̀gbára lóyìnbó ni yín ṣẹ́rí ẹ sọ àwọn ọmọ lásán èdè tán máa bọ́yìí máa sọ̀rọ̀, ẹ máa mọ̀ ni.
Ah, mo pariwo. Ah, mi mọ̀ pé ó dáa kéèyàn máa ṣe ìṣìyàbẹ̀rẹ̀ fún ọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Even manager wọn jáde nínú ọ́fíìsì, Wọ́n sáré mú mi wọlé ní pápápá.
Mo náwọn èèyàn kan tó máa wọn mú wọn lọ sí Nàìjíríà. Wọ́n wà níbí kan fẹ́ káwọn èèyàn mọ́ wọn parọ́ fún wọn pa Àbújá. So ibi táwọn ọmọ yẹn ti wá ń sọ̀rọ̀, àwọn ọmọ yẹn ṣe mistake. Wọn tètè wọ́n ń ṣẹ́jú sí mummy wọn, mummy wọn tètè sọ next Yorùbá tó máa sọ fún wọn. Báwọn ọmọ ṣe lọ jábọ́ ní dáhùn bá sọ yẹn, àmọ́ wọ́n bá sọ pé ah, bá sọ fún pẹ́lú abroad ní wọ́n pé lára o, Àbújá làwọn ń gbé o, àwọn máa ń wo American movie yẹn ni o, ibẹ̀ làwọn ọmọ yẹn ti kọ́ English o.
Ẹ mọ̀ pé Saheed
Wọ́n bá ní kò ń ṣe American movie.
Ní ilé tí mo lọ pẹ̀lẹ́ mi àti ọmọ mi tí mo lọ sí Nàìjíríà.
Ìlú òyìnbó tó ń gbé.
Ah, ṣé ni ó dàbí pé bóyá àwọn yẹn máa ń ríran ni wọ́n ṣe bọ́lẹ̀ nínú Nàìjíríà báyìí.
Because of your skin. Skin yìí
Wàláì, Saheed Òṣùpá ló kọ́kọ́ kí mi.
Skin yìí ló máa fi mọ̀. Skin yìí máa difference skin wọn. Then bóoru ṣe máa mú wọn, orú ò ní mú yín bẹ́ẹ̀.
Ah, ah, àwa sún mi àtọmọ mi.
Àti orú ò ní mú àwọn, orú máa mú ẹ̀yìn. Àwọn ti wà use mọ́ the weather, ẹ̀yin ò wà use mọ́ weather yẹn. So
Ó wá kí ọmọ mi wá ní ó pé òun ò ní bẹ́ẹ̀ sọ òyìnbó, Yorùbá ló máa sọ fún wọn pé o ní láti learn, o ní láti gbọ́ Yorùbá ṣe bí òun àti ẹ̀jọ̀ ya fọ́tò mo wá wá pé.
So nǹkan tó ṣẹlẹ̀ Bó ṣe ń gbọ́ Yorùbá nìyẹn. Yorùbá wú Yorùbá.
Ọlọ́run kó kí ló ti ń pè à ń retí bọ́ǹbù mi kí dark man kó tún jù fún wa bí black man.
Ah, Ló bá máa fi dọ̀là ń sọ máa jù fún ẹ, má worry.
Kó tún jù mí fún wa.
So
Ṣe rí Ìyábọ̀ mi ò rò pé ó máa wálé níbi tó wà yẹn mọ́ o.
Ọ̀gbìnjà.
Ah,
A sọ bóyá Canada lọ bí òun sí wọn bí ìyá ẹ̀dá máa wá.
tó bá fẹ́ ju òun àti Lọlá Àlàó, wọ́n jọ máa gbọ́n àfi táyé pé kò ní dó sọ́dọ̀ Lọlá Àlàó nìkan.
Ẹ mọ̀ pé Ìyábọ̀ kanra, Ìyábọ̀ àti Lọ́lá Àlàó ò lè jọ gbé láyé. Wọn lè jọ gbé. Lọ́lá kanra, Lọ́lá Àlàó kanra, Ìyábọ̀ Òjó náà kanra. Then Lọ́lá Àlàó máa tètè rí Ìyábọ̀ Òjó máa tètè rí àríṣà. Ṣe mọ̀ pé òun náà ṣe mọ̀ pé kò pẹ́ lọ́dọ̀ Lọ́lá Àlàó ńgbà yẹn tó fi gbé sórí àwọn ọmọ Aisha tó wà lọ́dọ̀ Lọ́lá Àlàó wá.
Tó fi gbé jáde.
So Lọ́lá Àlàó náà, ojú ayé lòun náà ń bá ṣe ojú ayé.
Kábíyèsí.
Because òun náà fẹ́ padà sínú fíìmù kínní wọn yẹn. So ojú ayé ló bá ṣe. Ó dà pé òun bóyá òun náà ti ka pé òun ní Gistlover, so gbogbo wọn ti wá láṣìírí lọ́wọ́ ara wọn, ó ti yé yín.
Tí ò bá yá ayé mọ̀ kanra ni pé ẹ̀yin ará bí wa máa lọ́lé, ó lè fi lémi ṣe kínní o.
Ó máa kanra. Lọ́lá Àlàó, tẹ bá rí, ẹ máa mọ̀ pé ẹni tó wà controllable ni, ó máa ó like privacy ẹ̀. Ìyábọ̀ dẹ̀ náà ni òun náà máa ń bẹ́ sóhun. Ìjà ò lẹ́yìn Lọ́lá Àlàó kó fi fún ilé ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tó kọ́kọ́ dé Canada ńgbà yẹn tí ò tí ì ra lé ló fi fún ilé ẹ̀wọ̀n.
Ìyábọ̀ yìí, ṣé mo pé
Ṣé Ìyábọ̀ ààrẹ ò dẹ̀ balẹ̀? Ara Ìyábọ̀ ò balẹ̀.
Ṣé mo pé Ìyábọ̀ yìí, wọ́n ti fún ní message, bàbá kan ti fún ní message. Bàbá yẹn babaláwo báyìí, bàbá yẹn ti kú bí 2 years ago. Tí bàbá yẹn fún ní message pé ẹ sọ fún Ìyábọ̀ kó ṣọ́ra. Ah,
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé kó má jàbọ̀, kò ṣe, ó ṣe nǹkan tó ní kó má ṣe.
Ó ṣe nǹkan tó ní.
Wọ́n ní kó má dá sọ̀rọ̀ lọ́rọ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ bọ́ọ̀ lóyìn dá sí. Ọmọ òrukàn.
Nítorí pé ó ń fi Fọlá gbowó ńgbà yẹn, ó dẹ̀ ń rówó yẹn gbà. So nítorí ẹ̀ ló pé ìgbà tọ́rọ̀ Mohbad dé, ó rí pé ah, Mohbad ó ń jáwó ju gbogbo everybody lọ o, òun ló ṣe lè fi Mohbad lẹ̀.
Ó ń gbé to everybody, ó ń gbé jù sílẹ̀ ni.
Ó rí pé tí Mohbad ìyẹn tún ń jáwó ju everybody lọ o.
Ìfọlá kó má ra lọ jókòó rẹ̀ jẹ́.
A máa jókòó ara wọn jẹ́, a máa bára wọn bẹ̀. Ẹ káalẹ́ o, ká tó máa lọ lé wa, ẹ káàárọ̀ o.
Ẹ ṣé gan ma.
Yes ma, yes ma.
Ó dà, ẹ jẹ́ kí ó dàárọ̀.
Yes, ma'am.
Tó bá di ní àárọ̀ yìí, ẹ ní ọwọ́ ìrọ̀lẹ́, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
No problem, no problem.
All right, ma.
Ẹ ṣé gan, ìyá mi, God bless you. Damlord ti sùn gbàdà.
Ó dàárọ̀ mà. Yes ma.
À ń gbọ́ yín, ọmọ mi Àdùnní, mi Àdùnní Àdè.
Ẹ káàárọ̀ jàre. A ti dúpẹ́ fọ́lọ́run.
Ẹ káàárọ̀.
A ti dúpẹ́ fọ́lọ́run o. Ọlọ́run tí ń fojú àṣebi hàn Ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ o.
Ọlọ́run tí fojú àṣebi hàn. Mohbad kọ́ ló lọ́mọ o. Breaking news, breaking news.
Breaking news, breaking news. Mohbad kọ́ ló lọ́mọ o. Wọ́n ti ní ẹni tó bá ti sọ̀rọ̀ pa bàbá original bàbá ọmọ kan gbé o. Ṣẹ́yìn ò tí ì gbọ́ ni?
Mi ò kúkú gbọ́, mi ò gbọ́ o, mi ò gbọ́, mi ò
Ó yẹ ẹja máa fi ṣàlọ, ẹ jẹ́ sáré plẹ̀ ká máa fi ṣàlọ. Ń bọ̀. Breaking news, breaking news, mo ń bọ̀. Ẹ jẹ́ n plẹ̀ ká máa fi ṣàlọ.
Ọlọ́run ṣeun o. Ah, ah. Ẹ jọ, ṣé o ti lọ ṣe wèrè Ìyábọ̀ kúkú jẹ́ kó lọ ṣe? Ọlọ́run dẹ̀ ti mú wọn báyìí ní Ti lọ ṣe.
Wọ́n ti lọ ṣe kí ni? Kí ni? DNA.
Ṣèbí wọ́n ní kó lọ ṣe ẹ.
Ẹ máa dúró. DNA tó ti ṣe.
Àbójá.
Níbo lẹ́yìn wà láti jẹ? DNA tó ti ṣe, Mohbad kọ́ ló lọ́mọ. Breaking news, breaking news. Bí mọ́mí Aries ní breaking news sọnù. Ń bọ̀ jàre. Breaking news. This is a breaking news. Ah, níbo la já sí?
Inú ọdún yìí tí Ìyábọ̀ ti bá o.
Oh.
So you see very dark man, hey, grandmother, this is the question. Let me show you.
Mo bọ̀.
Man use that same chat GTP. For paternity fraud, if the assumed father of the boy child is dead, who can be used for the DNA test between the grandfather of the boy child or the grandmother of the boy child? For paternity, paternity means papa. Do you understand? Paternity means papa. I will rephrase again. For paternity fraud, if the assumed father is dead, which is Mohbad, if the assumed father of the boy child is dead, which is Mohbad, who can
No. Mohbad dúró. Ń bọ̀.
Where Baba Mohbad was talking about DNA. So somebody shared it in the group and said, with the caption, "This man don't use interview finish this case. Now I'm tired of everything." Then Bella's mother Booking now responded, "Finally, this man don't talk wetin dey in mind. Now wetin the delay be this." Then Dre said, "I swear." Then Bella now said, "It is well." Now the problem is Baba Mohbad kept on going on every interview he had an opportunity to go to to talk about the DNA. We say, why are they refusing to do DNA? Do you understand? Then it became a problem. When it became a problem for them, narrative and agenda started. Immediately, Aloma said, at this point, they need to do this man DNA safe because I don't think he's Mohbad's dad. From here, narrative started. Boom! All over social media. Gistlover carried it straight because Gistlover was the ones that was, they were the one, they were the blog in charge of all their narrative. Gistlover carried it. From there, Mama Mohbad was also plugged in, where Mama Mohbad also said that Baba Mohbad needed to do DNA if Mohbad is truly his son.
Mama Mohbad tí ò lọ́pọlọ.
That's how they pushed the narrative to discourage Baba Mohbad from asking about DNA in any interview that he goes to.
Mama Mohbad tí ò lọ́pọlọ.
So they wanted to counter him. Then they continued. Then they said, but to be honest, Bella now said, but to be honest, if I am not wrong, it is either the husband that can give instruction for DNA, not the father. But now that the husband is no more, it is the wife that will do it willingly. I'm not sure the man even have the right. But like I said, make I dey observe. Then Aloma said, that is why he's so sure it won't match his own. We continue. Then Bella now responded to what Aloma said, that they should do DNA for Baba Mohbad. He said, spoke about this with someone, that if we truly want to drag, why do you need to speak about it with someone? Why are you people being dodgy about this DNA? It was just a simple thing. The only reason why they needed to do DNA was to tick all boxes of investigation, just in case Mohbad discovered that his 5-month-old baby might not be his own. Maybe now why they gang up by him. It is simple. It was just to take investigation. And if Wunmi had done it, there would have been no problem. The public would have just continued. But this small matter became a big matter. But let's continue. Again, he said, spoke about this with someone, that if we truly want to drag,
Why do you want to drag?
something fishy. If we truly want to drag, make them do DNA from Mohbad mom, not the dad.
Why do they want to drag?
Because with the way this man is doing, I am not sure he's the biological father.
Má bínú, phone ti fẹ́ kú.
Now, somebody shared, now, an interview was shared in the group chat where Baba Mohbad was talking
Oh my goodness. Má bínú.
Development. But we continue. Spoke about this with someone that if we truly want to drag something fishy, if we truly want to drag, make them do DNA from Mohbad mom, not the dad. Because with the way this man is doing, I am not sure he's the biological father. Now, woman know who she born pikin for. Again, with the narrative and the agenda that no be Baba Mohbad born Mohbad. So all this one they were fueling. As they talk for year, now so they go online. Agenda and narrative. People were now pulling Baba Mohbad, insulting the man that's not the real father of Baba Mohbad, so that he would discourage him from speaking about DNA. Then Aloma responded, he said, "I swear." Then Bella, they were trying to get on the call, all of them. Some of them were not available. Then Bella now said, "I am free now." Was in a meeting before. There's a new development concerning DNA. A new development. Meaning say they go don't talk before, all of them, about the DNA. They don't plan something. There's a new development. But we continue going somewhere. There's a new development concerning DNA. So when we are all free, we can jump on a call. Thanks. Then Sam Clay says sharp. Then Bella Smonda said, "I am free anytime before 11." Then Dre DMW now shared something in the group. He says, "Breaking news. Court approved an order for Mohbad's wife, Wunmi, to receive notice of DNA test application through alternative means as she has been unreachable." So apparently, Baba Mohbad kept the pressure on. He went to the court and said the court should tell Wunmi to do DNA. The court now approved. When he was now trying to serve Wunmi, Wunmi was not reachable. He now went back to the court and told them that Wunmi is not reachable. The court now said you can serve her through alternative means within the jurisdiction of the law. Now, Dre now responded to that. Dre now responded. He now said, she should respond. What do you call? She should respond to the court order. But my concern is, which blood then go use confirm the pikin? I just hope it is not the man's own. Again, they no want me Baba Mohbad. Anything wey concern Baba Mohbad, make it no work for some reason.
Ṣé ẹ̀yin ni àwọn ní family ẹ̀ ni?
Then they continue. Then Abella now said, Mohbad mom cause now woman no get pikin.
Ṣé ẹ̀yin ní family Mohbad ni?
For some reason, this Bella kept on discouraging anything wey go make this DNA dey possible. But we continue. Then Dre now said, "I'm not sure say woman blood go work out. Now father blood dey run through." Then Bella now said, "Na God go help them." Then Bella continue. Okay, let's say no be Mohbad dad sef born Mohbad and it is negative. Wetin come happen? Are you serious? Then he continued. He said for the man head, he thinks say in pikin get billion somewhere. Rubbish. Because he dey hard for DNA. But we continue. Then Gistlover now posted something. Now said that this is the caption. He said, "Mr. Aloba don't go pay Scott summon on DNA for Wunmi Gate. This matter is not ending soon." Again, insult. More pulling for Baba Mohbad. More insult. He went everywhere that Baba Mohbad don't go place DNA. They start to the insult him. They start to the curse him. They start to the bully him. Then they continue. Then Dr. Dike now said something. She said, "Can we just do this DNA and move on?" Now, this is the part. If you go to my previous video, I said it is very, very possible Dr. Dike might not be innocent of their narrative, but she's innocent to some extent, especially in this DNA part. And a lot of them in this group, not all, are innocent in this DNA part. So Dr. Dike said, "Can we just do a DNA and move on?" Then Dre now said, "Exactly. But how do we get Mohbad's blood?
Ṣé àwọn àwọn ni wọ́n máa ṣe Olórí burúkú tó bá
How do we get Mohbad blood?" Then Tonto Dike said, "Now them go know how to do am." Then Dre now said, "'Cause I no see this man as Mohbad papa."
Ẹ̀wọ̀n ọdún mẹ́ta mẹ́ta.
They kept on pushing.
Gbogbo wọn pátápátá tó wà ní gbogbo ẹ̀wọ̀n ọdún mẹ́ta mẹ́ta.
This same man When single-handedly raised Mohbad, when Mama Mohbad leave Mohbad for this man, this man used carpenter work to raise the boy.
Next time.
The boy became a star. When this boy became a star, one day this man came to his son's house and saw his son lying lifeless on the ground without anybody telling him what by the boy.
Next time. Ẹ̀yin máa wà ní Gbogbo ilé ẹ̀kọ́ fún lẹ́wọ̀n ọdún mẹ́ta mẹ́ta. Gbogbo ilé wà ní group yẹn.
And the man start to ask question to know wetin kpai pikin.
Una start to dey bully the man, dey blackmail am to the point where una say no be this man born this pikin. How evil can all of you be? But we continue. Ah, boy. He said, because I don't see that man as Mohbad papa. Then Aloma said something that there's nothing this DNA can prove. Then Tonto Dikeh said, true, but it is becoming a very big problem. With this case, why not do it? Then Dre now said, you think so? After all, after that, now to arrest the man if he continue the madness. That if they do the DNA test, that they will now arrest the That if they fly Wunmi, that if they fly Wunmi, all this.
Nǹkan tó ṣe fẹ́ arrest bàbá Mohbad nìyẹn o.
Anyways, we continue. Then Aloma now said, Dre, the only thing that this man need is money. And the property where him think say Mohbad gets. He no say nothing dey. This is a big lie. First of all, Mohbad get money with Malians. A lot of money with Malians. And also, Mohbad get money for immortalization. Because from this whole chart, back of the chart, I see when Bella kept on saying Mohbad no get anything.
Mohbad get money for Bella hand. Mohbad get money for wetin be his name?
It is a lie. Mohbad get money.
Zlatan hand.
All the money where they receive from all the royalty where they go.
Mohbad get a lot of money.
We are coming to that very soon.
Eh.
Justice for Mohbad, we want now.
Màá analyse show yìí lọ́la lágbára Ọlọ́run.
Everything where be the boy property, we go talk am. All the money, they go talk am. But let's continue. He now said, Mohbad, the man thinks say Mohbad get anything, he no say nothing dey. Then Bella Shmurda now said, God bless you for this, my brother. He now went further to say, make them do the DNA. Since they said it is only the dad that they can use.
Punish all of you.
And if it turns out to be negative, let it be.
Olóṣì.
If it turns out to be negative, like if they discover say, no be Mohbad get pikin, let it be.
Bella Shmurda náà ń ṣe ọkùnrin nìwọ náà bí. Ọlọ́run á fi bẹ́ẹ̀ dán wọn náà wò.
Anyways, let's continue. He now went further to say, anybody that comes online and say rubbish about the real father, make them arrest am until they provide proof.
Àdàbí tó o bá go against bàbá yẹn nínú WhatsApp group yín. Gbogbo yín Ẹni tó wà lábẹ́ Bella Shmurda whatever whatever.
I only Make them do the DNA.
Gbogbo yín lọ́ máa fi dánrú ẹ̀ wò.
Make them do the DNA since they said it is only the dad that they can use.
Wọ́n máa fi yín dánrú ẹ̀ wò lágbára Ọlọ́run. Ẹ máa feel nǹkan tí bàbá yẹn feel.
So if it turns out to be negative, then let it be. They can't let it be. Simple. And I said, anybody that comes online and say rubbish about the real father, make them arrest them until they provide proof. Anyways, we'll continue. Then Iyabo now finally spoke. In all this debate, Iyabo no talk. Now let me tell you the craziest part about this group. In everybody in this group, now only Iyabo they talk to Wunmi. And all of them no get access to Wunmi. Anything Wunmi say, now Iyabo they come post am. But we'll continue. Iyabo now responded. In order to stop the debate, Iyabo said, privately, she has done it. Now Mohbad blood. When she said na Mohbad blood, it was like, okay, blessed they don't do am. They don't go do the test, now Mohbad get am. But she now said something. Mohbad mother and son were used for the test. Mohbad bastard father is fighting a lost battle on arrival. Let me go back. Mohbad mother and son were used for the test. Iyabo Ojo, what paternity test will they do with a woman for paternity test? When you say Mohbad mother, they go test Mohbad mother and Liam to get it. Iyabo, you are an evil woman. Iyabo, tell Nigerians how it is possible that they use Mohbad mother to test Liam and it can't show say na Mohbad be the father. How did they use mother for paternity test? Iyabo, how is it possible? If you can lie about this, you have been lying about a lot of things. Iyabo, why are you protecting this girl? Iyabo, what killed Mohbad? What did this girl tell you? Say by Mohbad at this point. What did she tell you? How is it possible? I want all the doctors for Nigeria. All the people wey don dey insult Very Dark Man since. All the women wey don dey insult Very Dark Man since. Today, you have your time to prove Very Dark Man wrong. Tell me how it is possible to know the paternity of a child by using his grandmother to do it. How is it possible? You evil people, Iyabo. And you have children? You claim to be a mother?
She's a murderer.
Somebody pikin kpai, you dey obstruct justice by siding with this girl. If you can lie about this, you have been lying about a lot of things. Used everybody, all the people in this group have been used. Iyabo, it is simple. Please tell Nigerians how it is possible. Say they use Mama Mohbad take test Liam, wey discover say Mohbad na him father Liam.
How is it possible to use a woman for a paternity test? Iyabo, if you can lie about this, you have been lying about everything. You have been destroying the public. You have been pushing narrative and agenda. Iyabo, if you can lie about this, you know more. Iyabo, wetin Wunmi tell you say happen to that boy? Iyabo, na una stop police from doing the right thing. On that first day, they're supposed to pack everybody, including the girl, until they find out what happened to that boy that day. Baba Mohbad came to the house. Baba Mohbad said he see duvet with blood. Mohbad auntie, that is Mohbad mother sister, say she see Mama Mohbad dey wash blood. Say she see singlets with blood for that house.
Imagine o, bẹ́ẹ̀ ni.
But in all of this, they didn't touch her. They first of all pushed the blame on Prime Boy. Prime Boy that didn't know nothing. Mohbad wife pushed the narrative on the first day that they took him away from her. And at the end of the day, today, you people are telling me saying a nurse na im kpai am. Why didn't they start with the nurse on the first day if you people's hands are clean? If her hand is truly clean, why she no just talk that first day say Mohbad reacted to an injection? Those boys wey carry Mohbad inside car, where they carry Mohbad from? What's happened for that place? You people kept on lying to the public that they don't inside the group. He say the justice is not only for who kill him, not for who bully him. Push the narrative. Iyabo, if you can lie about this, you were never fighting for justice. You were protecting this girl. Iyabo, if you can lie about this, tell us wetin that girl, you and that girl, dey talk. Tell Nigerians. And again, all the doctors, come and tell Nigerians today, anybody who won't defend this thing, are they ready for now? Come and tell us how they were able to get the right paternity of this boy by using the grandmother. Not just that. Where is this result? This one I say una even do. Where is it? You wicked, evil woman. God forgive you. Now you get children. Unless if your hands are clean, even your children go suffer the pain where that boy go through. Unless if your hands are clean, your children self, they no go enjoy life.
Àṣẹ sí ẹ.
Clean. But it's obvious that you are lying.
Iṣẹ́ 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 iṣẹ́.
So show Nigerians the results and also tell us how you came to the conclusion say na Mohbad blood be that by using Mama Mohbad to do test. Ha! Oh boy. Ha! Ah! Nigerians and sentiments. God forgive una. God forgive now. And they insult me. All right, so now
One minute.
Parents can be used for the DNA test. Look at the question you are asking chat. You said, can a grandmother be used for the DNA of a grandchild? Of course, the grandmother can be used. But is that the right question to ask? Right? You see, very that man, hey, grandmother, this is the question. Let me show you. Man use that same chat GTP. For paternity fraud, if the assumed father of the boy child is dead, who can be used for the DNA test between the grandfather of the boy child or the grandmother of the boy child? For paternity, paternity means papa. Do you understand? Paternity means papa. I will rephrase again. For paternity fraud, if the assumed father is dead, which is Mohbad, if the assumed father of the boy child is dead, which is Mohbad, who can be used for the DNA test between the grandfather of the child or the grandmother of the child?
Mami Adura Good morning.
Answer. In a case of paternity fraud, where the alleged father is deceased, which is Mohbad, a DNA test can still be conducted using close biological relatives of the deceased, such as the grandparents. Here is how it works. Best option between grandfather and grandmother. The paternal grandfather, that is the father's father, Mohbad Papa, is generally the better option for DNA testing over the grandmother. Here is why. Why STR DNA test for male child? If the boy child is male, a YSTR, Y chromosome test can be done between him and the paternal grandparents. The Y chromosome is passed unchanged from father to son. That means from Baba Mohbad to Mohbad.
The Y chromosome is passed unchanged from Baba Mohbad to Mohbad. So if the deceased man was the biological father, the boy and the grandfather should have a matching chromosome. So it is not possible say if you use woman to test that one to show say na him get the son. But let's continue. Now for the grandmother, mtDNA not useful in this case. The grandmother mitochondrial DNA, mtDNA, is not useful for proving paternity because mtDNA is passed from mother to child. That is the normal one.
Just relative, yeah, just relative.
And not used And not from father To child.
Relative ló máa ń lò fún.
So it cannot decide. But we'll continue. Other testing option if grandfather is unavailable. So you see, say the grandfather is the main option. Other testing If the grandfather is not available, right?
Siblings, àdúrà ló máa lò.
If the paternal grandfather is not available, alternative option include sibling DNA test. If the deceased man has known biological siblings, testing the boy against them can help. Autopsy sample or preserved DNA, like as Mohbad dey like that when see dey, they fit still go exhume am, still go carry some parts use. If medical or legal authorities have preserved the deceased man's biological sample, paternity index test using both grandparents can also improve accuracy. That is, if at all they go have to use Baba Mohbad and Mama Mohbad. But in this case, they claim they went to use Mama Mohbad. But we continue. Now, summary of everything. Summary option. Useful for paternity testing. Listen, paternal grandfather, yes. Best for male child via YSTR. Paternal grandmother, limited. Not conclusive alone. For the father, the accuracy will be, for the grandfather, the accuracy will be a little bit more to point say, yes, na my son born this son. Na Mohbad na him born this boy. But for the mother, it is not conclusive. The percentage will be very, very low.
That's why tí Mohbad sọ pé negative, kí ló dé?
Now, both grandparents better together.
Wùmí wá parọ́ fún wọn pé nítorí pọ́n jóbìnrin.
Increases accuracy via combined comparison. Shey you sound. So tell me how it is possible.
Ọlọ́run á dá.
Say Mama Mohbad, now they use test whether the pikin na for Mohbad or not. It's impossible. So how did they get that result? Secondly, please post the results. Let's see it.
A fẹ́ mọ hospital tẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ post Gbogbo àwọn hospital yẹn dáràn.
You see how wicked these people are. Now, why did you need to do it privately if they get hand clean?
Down.
Why did they need to do it privately?
Wàláhì.
And how did Iyabo come to a conclusion that na Mohbad blood?
Ọlọ́run bàbá King Sam, Ọlọ́run.
Where even the grandmother percentage cannot decide say na Mohbad get that pikin.
She's very wicked. Ìyábọ̀ Òjó wicked gan.
So how did you know? Need I remind you? The bone of contention here is not even the DNA. The DNA is just one part of the investigation. Now, because of saying na Nigeria, I swear to God, normally as Mohbad kpai like that, the first person where they go on na him wife, bro. Especially when that pikin dey that young. It was just a simple thing. What if, as Mohbad discover, they push am? If they had done that DNA, we don't leave that one with the go. There's no problem. Do you understand? Why did they need to say all those things about Baba Mohbad, pushing different agenda? They made the social media to bully Baba Mohbad, insulted him, ridiculed that man to the point where they talk say Baba Mohbad no be born Mohbad. They push the agenda. And at the end of the day, these people sneak go do this DNA. Now, my question to Iyabo Ojo, from the whole chat, I swear to God who made me, you were not looking for justice for Mohbad. I don't care wetin the whole Nigerians want talk. Na me dey tell you. You were not looking for justice for Mohbad. And again, in this whole chat, na only you dey talk to Wunmi. Tonto Dikeh was not speaking with her. Sam Clef was not speaking with her. Kesolo wasn't speaking with her. Aloma was not speaking with her. At some point, he said he talked to someone, someone. Aloma was speaking with her. Then Dre, the only people wey be as if he know about something, it is Dre, Aloma, and you, Iyabo Ojo. Dre, Davido, Aloma, DMW, and you. Iyabo Ojo, wetin that girl tell you say happen to that boy? If we are in an advanced country, they're supposed to lock you up by now.
Long.
Because you obstructed justice for that boy. How did you do it? Because of the court of the public opinion that you people Decided to push a narrative and agenda, therefore distracting the police of the right thing wey police do. We all know say in Nigeria, if something happen for here, all the people wey dey around here, police dey come pack them. We all know this. But in this Mohbad case, na lie. The wife, nothing, they no touch am. Those three boys in the car, so they at some point, when everybody, they don lock Naira, they don lock say Prime Boy, they don lock everybody. Those boys, one of them inside the car still have the audacity to be doing live video that period. If Baba Mohbad get money, like I said, everybody for the house that day, they for pack them. Immediately he came and he saw his son lying lifeless on the ground. They go pack everybody till they explain wetin kpai Mohbad. And secondly, if this girl hand clean, why did she need to push another narrative against what happened in that house? Why did she say from the first day that, see, Mohbad reacted to injection? Mohbad, we came back home. ABCD happened to Mohbad. Then we decided to call the nurse. Then Mohbad, they took an injection. That would have saved everybody from all of this. But it is because I want to believe, in my own opinion, from all this drama, it is because someone wants to hide something. And Iyabo, with the way you have so much influence of them, you were so keen on protecting this truth. What is that thing that they told you? Tell Nigerians. Tell Nigerians what she told you that happened to that boy. And again, to the NSA, Oga Nuhu Ribadu. You see this matter, Iyabo is trying to evade justice. That's why she sent you a letter.
Blackmail,
We said we send. If it means that we go protest, we go mad protest for Abuja. That case cannot move from that station. It can't. And at the end of the day, this matter go start again. Everybody wey dey that house, Mona, we they go come. We won't know wetin do Mohbad 20, 48 to 24 hours of that house. First of all, they say na Prime Boy knack am. Prime Boy no do anything. They all kept quiet while Prime Boy stayed 4 months in jail, not knowing that Prime Boy never touched the boy. You see the way these people do drama in order to push a narrative.
Yes, so God bless VDM.
You all will learn. Oh.
You all will learn in a hard way.
Which test you say you do? And bring that test where you do. Let's see it.
Thank you, everybody.
You should post it. Let's see how you arrive that na Mohbad pikin from using in grandma do am, which is not possible. Which percentage did they show you? Wetin Wunmi tell you where they protect am, Iyabo? You will learn. I swear, you will learn the hard way.
You will in a hard way.
Don't play.
Did you hear? Very Dark Man say you're going to learn in a hard way, girl. Very Dark Man is Very Dark Man is Very Dark Man. Up Dark Man, up, up Ratel, Ratel is Ratel. Ratel, Ratel, Ratel. Ratel ní sẹ́. Mohbad has entered Very Dark Man. Ajé Ọlọ́run. Ah, ẹ mọ̀ nǹkan tí Mohbad ṣe fún Ìyábọ̀ lẹ́nu. Ìyábọ̀ ò get, she no get mind today o. Ó kàn ń jáde ní ó kàn ẹ bá ń gbọ́, you go explain tire tire di o. That's what she dey do. She dey do video upon video, video upon video, video upon video. Nǹkan tó ṣe lánàá nìyẹn. Thank you so much, oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe ọlọ́kà ṣe o. Gbogbo ilé, thank you. Commenters, gifters, viewers on the platform, on FYP, thank you so much. The panelists, thank you so much as well. The Palatapa, thank you so much. Thank you, thank you, thank you. All the gifters, gifters never lack. May God continue to provide for you guys. Thank you so much. I humble myself. Thank you, everybody. Everyone on YouTube as well. Thank you so much, everyone on YouTube. And everyone that's going to listen to this again on Facebook later on. Thank you so much. God bless you. Thank you for the beautiful submissions, everybody. If I start mentioning name, me, I won't remember those people that have gone as well. Please. Everybody, everybody, thank you. Thank you. I humble myself. Thank you so much. I really appreciate you.
All the mommies and daddies, brothers and sisters, uncles, thank you so much. To the commenters, God bless you. Without you, nothing. Because comment is always ginger as well. Comment is always make the show lively as well. It's always make it sweet. Thank you. Thank you for taking your time to comment. Thank you so much, everybody. Mommy Aderemi. Ah, ẹ̀yin tẹ́ máa ń ba comment section. Ẹ máa ń ginger comment section ẹni. Thank you, Yami. God bless you. Every mo ń bọ̀, ó ní pé kí n ṣe, má jẹ́ ń ṣe kínní, mo ti fẹ́ lọ sùn, má jẹ́ ń ṣe puzzle. Kí ó ti gbà. Thank you so much, everybody. God bless you, ma'am. God bless you, sir. God bless you, everybody. Good night. Ẹ jẹ́ kí n drop àwọn tó ti sùn. Kí kinní má lọ já wọn sí, kí ó má lọ já wọn síbi tí ò dáa o. Ó má lọ já wọn síbi tí ò dáa o. Anabi Lagata, let me drop you. Laya Kabiru, let me drop you. Bọ́dà Kúnlé, let me drop you. Thank you. Mami Olúwakẹ́mi, let me drop you. Mami Àdùnní mi ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀. Worldwide gist, let me. Okay, don't let me drop worldwide gist here because òun ni mò ń lò. Òun ni mo fi ń sọ̀rọ̀. Ara kọ ara kọ. Ah, mi ìgbọ́ Yorùbá yẹn, má bínú mọ́ mi. Ara ń kan wọ́n platform. Ah, ṣé lọ́dọ̀ àwọn sister mi? All right, ma. Thank you, ma. Yọba. Mummy, ṣé lọ́dọ̀ àwọn sister mi? Mummy Àdùnní mi. Lápò ti sùn, jẹ́ kí n drop ẹ̀yin náà dẹ̀. Thank you, ìyá mi. Ṣé lọ́dọ̀ àwọn sister mi? Mummy, ẹ comment, ẹ jẹ́ rí comment yín kí tó sùn. Ara ń kan wọ́n platform. Okay, ah, mummy àdúrà mi gbà. Platform wo mà? Àwọn pọ̀. Ah, àwọn náà ni àwọn sister mi. Ẹ mọ̀ kí gbogbo ẹ máa gbóná gbóná báyìí. Kò sáà tí mọ̀kàn tí fídíò ẹ fẹ́ gbé jáde lọ́la báyìí o. Kọ́ má jẹ́ pé a máa tún jí lọ́la, fídíò ẹ máa ti da gbogbo lérú ká tó dé lọ́la o. Á ti da gbogbo nǹkan rú ká tó wọlé o. 'Cause I trust fídíò ẹ̀ bá la bá ti jí báyìí. Especially àwọn tó wà l'Amẹ́ríkà tó máa ti dìde báyìí, gbogbo létí tẹ́ bá ń gbọ́ ti bọ́ǹbù. Ah, ó ti ju gbogbo nǹkan tó nílé má jà sọ òyìnbó TikTok. Gbogbo ilé máa ti dá báyìí, ẹ bá máa fi dé báyìí, ó ti ju gbogbo ẹ̀ sílẹ̀ ìgbàgbàgbàgbà wígbògbò ìgbògbògbògbò. So ẹ jọ, káwọn èèyàn má lọ lọ sí any platform, wọn máa fún yín jẹ. Ó dáa o. Ṣe mọ̀ pé nǹkan téèyàn bá gbọ́ kò kí ń dùn yàn. Nǹkan téèyàn bá fẹ́ téèyàn gbọ́ kò ń dùn yàn o. Alright o, ẹ ṣé gan gbogbo ní. Mo appreciate everybody. Till I come back on your way later on. Till I come back on your way later on. Jazakumullah, everybody. Jazakumullah. Ah, let me sign out. Nice night. Same here, ma'am. Same here, ma'am. Same here, ma'am. Bye, everybody. Bye. Let me drop YouTube first.